أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير الخلق نبينا محمد صلى الله عليه وسلم، وبعد. All thanks belong to Almighty Allah. Gratitude is to Him, and there's no other person worthy to be worshipped but Him, Subhanahu wa ta'ala. Gbogbo ọpẹ́ tọ́lọ́run bá ní, and also we seek for more blessing upon the Prophet Muhammad sallallahu alaihi wasallam. And lẹ́yìn èyí, atọrọ ìkẹ́ tó pọ̀ àti àlàáfíà tó pọ̀ lórí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. There are many prophets before Muhammad. Àwọn prophet tó pọ̀ ti wá. Àwọn kan wà tó jẹ́ pé shari'an, tó jẹ́ pé shurfan Ọlọ́run bá rán wọn, ó dẹ̀ fi iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ rán wọn tó yàtọ̀ sí iṣẹ́ tó rán àwọn ànábì tó kù. Àwọn kan nu wa, we have Prophet Moses, Ànábì Musa alayhi salam. Ìwé ta fún ní Torah tí ń ṣe Taurat. Èyí kejì tọ́lọ́run tó fi ìwé rán, ó náà ní Prophet David, Ànábì wa Dawud alayhi salam. Èyí ta fi rán òun, òun náà ní Sabur tó náà mú ti ìwé sí ẹwà. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn mẹ́rin yẹn, òun náà ní èyí ta fi rán Prophet Isa alayhi salam, èyí tí ń ṣe Jesus Christ. Gbogbo àwọn ànábì yìí, they were sent to their people and they were sent with the same message. Àkí Ọlọ́run. Èyí tó wá jẹ́ the last of them, òun náà ní Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kẹta yẹn, Bible la fi rán, Al-Injil òun la fi rán. Ó dẹ̀ wọ́n ó dẹ̀ jẹ́ sẹ́yìn. But tá bá wò dáadáa, á rí pé there are messages tó yẹ pé tá bá fara balẹ̀ wò níbẹ̀, á rí pé àwọn àǹfààní oríṣiríṣi ló wà níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam came with the Quran. Quran tó wá mú wá yẹn, kí ni àǹfààní Quran yìí? Kí ni tó wà níbẹ̀? Kí ni tá a fẹ́ múlò níbẹ̀? Ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ ẹ̀, a sọ láti agbárí o, èyí tọ́lọ́run bá guide wa ká sọ ni. We are to say it through the inspiration, because we have nothing to say right here, but with the power and the blessing of Almighty. But kí la ní fún yín? We have something fantastic. You might not know. This might be your first time of listening to this message, but you might not know. But just try and give the trial. Let's see and let's see and talk together and reason together. We'll be able to know where we're going to. Now, what is there is this. Ibo là ń lọ? Ta ni wá kí lè èèyàn? Ó lè máa wò pé ta ní sọ̀rọ̀ jágínní yìí. Bẹ́ẹ̀ náà ni. Àmọ́ do not forget, mo sọ fún ẹ pé àní sọ̀rọ̀ látòrí tiwa. Bọ̀ǹtọ́lọ̀ ní aṣọ lásọ. Àní sọ kọjá àwọn mẹ́rin. Ẹ bá ti mú tuntun wá tó yàtọ̀ síwèé mẹ́rin, ó ń sọ tara ẹ̀ ní o. Then Quran has says, Bismillahir Rahmanir Rahim. Yas'alunaka anir ruh. Qul ar-ruhu min amri rabbika. Wa ma utitum minal ilmi illa qalila. Kí lọ́lọ́run sọ láàyè? Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé yasalunaka anir ruh. People are coming to you, they shall come to you, oh you my prophet. Àwọn èèyàn ń bọ̀ wá báyìí. If tó bá tẹ̀ wá dé, tó bá ń bí ẹ́ pé anir ruh, tó bá ń bí ẹ́ ń pa pé kí ló ń jẹ́ mi, kí ló ń jẹ́ ẹ̀mí? Sẹ́mi kúrékùré ni àbí ẹ̀mí èyí tí wọ́n affect èèyàn? Sẹ́mi tọ́lọ́ wọn bá ń fẹ́ só ni àbí ẹ̀mí tó yẹ pé tọ́lọ́ wọn wọ̀ fẹ́? Kí ló ń pè lẹ́mìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń listen sí mi, tẹ́ ń gbọ́ program yìí, ẹ máa máa wò pé kí ló fẹ́ sọ náà. Ọ̀pọ̀lọpọ̀ yín, you are doctors. Ọ̀pọ̀lọpọ̀ yín, you are professors. Ọ̀pọ̀lọpọ̀ yín, you are emeritus. You know more than what I am to say. But mo rántí ìwé rántí ẹ̀sìn máa gbàgbé pé ẹ lè mọ̀ ju Kùránì lọ. Ọlọ́run tó sọ fún Ànábì sọ̀sánú pé tán bá ti padà bí ẹ léèrè, á ní ruh, pé kí ni ń jẹ́ ẹ̀mí gangan, kí ni ẹ̀mí? Ọlọ́run wá sọ fún Ànábì sọ̀sánú pé kul ruhu min amri rabbik. Sọ fún ọ pé tó ń jẹ́ mi ò, àṣẹ Ọlọ́run ní àṣẹ kan ní tó yàtọ̀ sáṣẹ ayé. Wa ma utitum minal ilmi illa qalila. Ọlọ́run nímọ̀ nípa nǹkan tó pọ̀, bọ́ ti limit èyí tó fẹ́ fún àwọn ayé. Èyí tó fún àwọn ayé, what is it? What is it all about? Professor, you are there to listen to what I'm saying here. Doctor, Mr. Lecturer, you are there to listen to this program. Lọ́dọ̀ yín, ẹ bá ń sọ, mo lè mọ́ gbọ́ kí ni ń jẹ́ ẹ̀mí. Ẹ̀mí ilé ayé, kí la wá sínú ayé, ìgbà wo la fẹ́ lò ń bẹ̀? Kí ni ìyàtọ̀? N tó ń jẹ́ èèyàn, kí lè èèyàn gan fúnra ẹ̀? Èèyàn la fẹ́ sọ yìí o. Kí ni ń jẹ́ èèyàn? Kí ni tí ó kó jọ tó jẹ́ èèyàn? Ẹ wo many things à ń lò. Gbogbo ohun tó ń jẹ́ logo, logo, logo tá à ń lò tó ní logos, ó níṣẹ́ tí ń ṣe fẹ́yàn. Tó ń kó bá wa ni àbò ń ṣe wá láǹfààní?
Sẹ́mi tá ń wòra wa, sẹ́mi tá ń wò, sẹ́mi lẹ̀ ń wò ni? Sára yín tẹ̀ ń wòra yín, sára yín lò rárá o. It's just a picture. Àwòrán lásán là ń wò. Ẹ̀mí gẹ́gẹ́ kí wá ní.